Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run.
All glory and honor to God.
Ọlọ́run ọ̀rọ̀.
The God of the world.
Ọlọ́run tí ò fi wálẹ̀.
The God that never forsakes us.
Tí ò ta wá nù.
That never neglects us.
Tí ó ń fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa.
That is feeding us with His word.
Ló ṣe pé Olúwa ní olùṣọ́ àgùntàn wa.
That is why I say the Lord is our shepherd.
Ẹ wọ́n ló ń bọ́ wa.
You are the one feeding us with the word of life and power.
Pẹ̀lú ọ̀rọ̀ ìyè àtọ̀rọ̀ agbára. Lálẹ́ yìí, ọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́ o.
Tonight, work with your word.
Gbogbo ẹni táyé ti dè.
Everyone that even one has tied down, Lord, set them free.
Ẹ tú wọn lẹ̀. Gbogbo ẹni tó dààmú.
Everyone that is in trouble, don't trouble again.
Ẹ má dààmú mọ́. Ìwọ obìnrin tó ń sọkún yìí.
You that you are crying, You weep no more.
O ò sọkún mọ́. Olúwa ọmọ ogun nu omijé rẹ nù.
The Lord of hosts wipe away your tears.
Ẹ ìwọ obìnrin yìí ò tún bá mi kú mọ́.
Amen. You this woman, you not
Oyún tó wà nínú rẹ̀ yóò máa fi bímọ láàyè.
Pregnancy in you, you will give birth safely.
Wọ́n máa kí ẹ kú ewu ọmọ.
They will congratulate you.
Ìwọ obìnrin yìí.
This woman, Hear me very well.
Gbọ́ mi dáadáa. Ilé ọkọ ti yá.
You are going to your marriage.
Lórúkọ Jésù.
Amen.
Gba marriage rẹ lónìí.
Receive your marriage today.
Gba visa rẹ lónìí.
Amen. Receive your visa today.
Gba admission rẹ sí yunifásitì.
Amen. Receive your admission to university.
Done.
It is done.
In Jesus' name.
In Jesus' Amen.
Amen. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́.
Those of you supporting us, I appreciate you so much.
Mo mọ rírì yín púpọ̀ gan. Ọlọ́run máa bá mi ràn yín lọ́wọ́.
The Lord will be helpful.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbàdúrà fún mi.
Those of you praying for me, thank you.
Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀rí.
Those of you that have testimonies will not Jesus our Lord.
Ẹ̀rí yín ò ní bàjẹ́. Jésù Olúwa wa. Àmín.
Amen.
Mo ń parí àkórí yìí lálẹ́ yìí.
I'm rounding up this topic tonight.
Agbára nínú Olúwa.
The power in the Lord.
Part 4.
Part 4.
Psalm 29 verse 11.
Psalm 29 verse 11.
Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀.
Amen.
The Lord will give strength unto his people.
Àmín.
The Lord will bless his people with peace.
Amen. Èní ní ọjọ́ 23 oṣù kọkànlá 2022.
Today is 23rd in the month of November, year 2022.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ayé ò ní bà tìrẹ jẹ́.
Amen. The evil ones will not destroy your life.
Gbogbo agbára tí kìí ṣe ti Ọlọ́run
Every power that is not of God, amen, will not overcome you.
kò ní borí rẹ̀. Àmín.
Amen.
Wọ́n á rí ẹsẹ̀ àkórí tá a lò lénìí.
You see the memory verse.
Ó ní Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀.
That the Lord will give strength to his people.
Àwọn èèyàn rẹ̀ nìkan ló ń fi agbára fún.
It is only his people that he giveth power to.
Agbára Ọlọ́run ò sí ní gbàgede, kò sí ní koríta àti ẹ̀ máa lọ mú mbẹ̀.
The power of God is not at the junction that you can just go and pick.
Inú ọ̀rọ̀ rẹ̀ ní agbára rẹ̀ wà.
Power is in his word.
Ó ní Olúwa yóò fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀.
He said he will bless his people with peace.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Olúwa lálẹ́ nù mí lálẹ́ yìí.
Those of you hearing the word of God from me tonight.
Olúwa jogún àlàáfíà fún ọ.
Amen. The Lord inherits peace unto you.
Ayé ò ní gbé ọlọ́kàn gbóná mọ́.
Amen. The evil ones will not trouble your soul.
Lórí àwọn ọmọ rẹ, ó máa ní àlàáfíà, ìwọ ìyá yìí.
Amen. Over your children, you this woman, you will have
Àkọ́bí ọmọ rẹ obìnrin tó ń pa ẹ́ lẹ́kún.
That lady, your first child that is making you cry.
Àkọ́bí ọmọkùnrin rẹ̀ tó ń pa ẹ́ lẹ́kún.
That your first son that is making you cry.
Lónìí ni Olúwa tú àwọn ọmọ rẹ sílẹ̀.
Amen. Today, the Lord set your children free.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Èyí ni ìlérí Ọlọ́run fún ẹnikẹ́ni tí ó bá lè gbàgbọ́ nínú Jésù Kristi.
This is the promise of God unto whosoever that can believe in Jesus Christ.
Pé agbára Ọlọ́run wà fún ọ.
That there is power of God for you.
Nínú ọ̀rọ̀ ìdágbére Jésù Kristi.
In the word of welfare of Jesus Christ, before he ascended the heaven, he told his disciples in the book of Luke 24 verse 49 that, behold, I send the promise of my Father to you, but you sit in Jerusalem till you will be endowed with power from heaven.
Kó tó gòkè lọ ọ̀run. Ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nínú Luke 24 verse 49. Pé sì kíyèsí. Mo rán ìlérí bàbá mi sí yín. Ṣùgbọ́n ẹ jókòó nílùú Jerusalem. Láti fagbára wọ̀ yín. Tàtàwá dé inú ìwé Luke orí Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1 to 4.
When we now get to the book of Acts chapter 2 verse 1 to 4.
Àwọn ọmọ yìí jókòó sí yàrá òkè.
The disciples sat in the upper room.
Tí agbára ẹ̀mọ́ fi bà lé olúkúlùkù.
The Holy Spirit, the power of Holy Spirit them.
Agbára náà ni Pétérù fi mú ọkùnrin tí ó yarọ láti inú ìyá rẹ̀ wá.
It is the same power that Peter used to heal the man that was lame from his mother womb.
Tó máa ń gbé sẹ́nu tẹ́bì dáradára.
That they used to place at the temple, Beautiful Gate.
Ìgbàdá dénú ìwé Ìṣàpọ́sítélì orí 4 ẹsẹ̀ 16.
When we now get to the book of Acts chapter 4 verse 16, and the elder said,
Àwọn ìgbìmọ̀ wípé kí ni a ó ti ṣe àwọn ọkùnrin wọ̀nyí?
"What shall we say about these men?
Ti pé iṣẹ́ àmì tí ó dájú tí ọwọ́ wọn ṣe.
That the sure miracle happened through them."
Ó hàn gbangba fún gbogbo àwọn tí ń gbé Jerusalem.
It was clear to everyone living in Jerusalem, and we can never deny it.
Àwa kò sì lè sẹ́. Gbọ́ mi dáadáa o.
Hear me very well.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
You ministers of God, you children of God,
Ẹ̀yin ọmọ Ọlọ́run. Iṣẹ́ ìyanu àpèwáwù.
The miraculous work that will call Crowd.
Ọlọ́run fàyè gbà á nínú ayé yín o.
Amen. The Lord allow it in your life.
Tó bá wọnú ìwé Àwọn Ọba Kejì, orí 7 ẹsẹ̀ 9.
If you tell the book of Second Kings, chapter 2, verse 9.
Wò ó, Èlíṣà mọ ìṣe pàtàkì agbára.
See, Elijah know the importance of power.
Ní ìgbà tí wòlíì Èlíṣà wípé, béèrè ohun tí èmi ò ṣe fún ọ,
Why Prophet Elijah said, "Ask for what I might give you, before I'm taken away from you."
kí a tó gbà mí kò lọ́wọ́ rẹ̀. Èlíṣà wípé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ìṣẹ́po méjì ẹ̀mí rẹ tó bà lé mi.
I beseech you, Let the double portion of your spirit be stolen on me.
Ó sì rí bẹ́ẹ̀.
And it was so.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni Ọlọ́run ti ọwọ́ Èlíṣà ṣe.
Because many are the miraculous work that God did through Elijah.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti èmi náà, ìṣẹ́gun agbára ti Jésù Kristi.
You ministers of God and I myself. Double portion of Jesus power. Jesus bestowed it upon all.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin akọrin ní gbogbo ẹ̀yin òṣìṣẹ́ nínú ọgbà àjàrà.
You ministers of children of God, you choristers, you workers in the vineyard.
Ẹ̀yin náà ẹ gba ẹ̀bùn ẹ̀mí mọ́.
Amen. Receive the Spirit, the gift of Holy Spirit.
Àmín.
Amen.
Wo agbára nínú Jésù Kristi nìkan ló lè gbani.
The power in Jesus Christ alone can save.
Èyí ni ìwé mímọ́ sọ nínú ìwé Act 4 verse 12.
This is what the scripture says in the book of Acts chapter 4 verse 12.
Wọ́n ní kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
He said there is no salvation elsewhere.
Nítorí kò sórúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fún nínú ènìyàn tí a lè fi gbani là.
Because there is no other name in man that is given unto man that can be used to save.
Ẹ̀yin inú Jésù nìkan ni agbára tí ń gbani là, inú ẹ̀ nìkan ló wà.
It is only in Jesus Christ that we have the power that saves.
Ọlọ́run sọ fún ìránṣẹ́ kan
The Lord told a minister
láti lọ ṣe ìhìnrere
to go and evangelize
evangelize ní ìlú kan ní Ivory Coast.
in a country in Ivory Coast.
Nígbà tí wọ́n dé ibodè ìlú náà,
And while they got to the boundary of the country, they never allowed them to enter.
the boundary, wọn ò jẹ́ kí wọ́n wọlé. Torí ìlú yẹn wọ́n ní òfin.
Because that country, they have rules.
Nítorí ìhòòhò ni wọ́n ń rìn.
Because they walk nakedly, both young and adult.
Àti èwe àti àgbà. Nígbà tí wọ́n lọ lẹ́ẹ̀kẹ́ni, lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta,
Why they got there the first time, the second time, the third time, the man of God and his disciples accepted to walk naked, nakedly according to their doctrine, in order to show them Jesus.
ìránṣẹ́ Ọlọ́run àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbà láti rìn ní ìhòòhò gẹ́gẹ́ bí àṣà wọn, kí wọ́n lè fi Jésù hàn wọ́n. Torí wọn ò mọ ẹni tí wọ́n pè ní Jésù ọ̀gbọ́n rí.
Because they never heard who Jesus was.
Wọ́n dé ọ̀dọ̀ ọba pé àwọn mú Jésù wá.
They got to the king. They brought the good news of Jesus.
Ìránṣẹ́ Ọlọ́run sọ fún ọba pé tí òrìṣà náà bá lè tún ọ̀rọ̀ náà sọ
And the man of God told the king, if the God, idol, can repeat the word to them,
lójú wọn. Nítorí òrìṣà ló wí pé wọn ò gbọdọ̀ wọ aṣọ.
because it is their gods that say they must not wear clothes.
Wọ́n wí pé àwọn á padà síbi táwọn ti wá pẹ̀lú gbogbo aṣọ àtàwọn mìíràn tí wọ́n kó wá.
Say they will go back to where they with everything and every other precious thing.
Ọba ránṣẹ́ pé bàbá olóòṣà
The king sent for the priest of the gods.
Pẹ̀lú ọba àtàwọn ajíhìnrere
Both the king and the ministers of God and the priest from the gods.
pẹ̀lú bàbá olóòṣà. Wọ́n lọ sí ọ̀dọ̀ òrìṣà.
They went to the shrine and they called the gods that the gods will respond.
Wọ́n wá pè é pé kí òrìṣà dáhùn. Ẹ rí wípé nígbà tí wọ́n fi Daniel sínú kìnìún,
You see that when they put Daniel in the den of lions,
ọba jí lọ bẹ̀ ní kùtùkùtù.
the king went there early in the morning.
Nígbà tí wọ́n sọ Ṣédraki, Méṣákì, Àbẹ́dínígò sínú iná, ọba wà lórí ìjókòó àti àwọn olùfisùn àtàwọn tó jù wọ́n sínú iná.
Why did you Shadrach, Meshach, and The king was on the throne. Both the accusers and those that threw them into the fire.
Àhá, fẹ́ kó máa kó pọ̀ dáadáa.
I want you to note that.
Ìgbà tí wọ́n pe òrìṣà, kò dáhùn.
And why they called their gods, the gods did not respond.
Ní ẹ̀kíní, ní ẹ̀kejì, tó di ẹlẹ́ẹ̀kẹta,
The first time, the second time, the third time.
àrá sán láti ọ̀run.
Thunder strike from heaven and broke the idol.
Ó fọ́ òrìṣà túútúú. Lẹ́yìn náà ni ọba pàṣẹ pé kí gbogbo ìlú máa sin Jésù.
And after that, the king ordered everybody begin to serve Jesus.
Hallelujah.
Hallelujah.
Àti ìgbà náà ni wọ́n ti ń wọ aṣọ ní ìlú náà di òní.
Since then, they have been wearing in that city till date.
Agbára Ọlọ́run tú ìlú náà sílẹ̀ nípasẹ̀ agbára rẹ̀.
The power of the Lord sets the country free through the power.
Kí ni ìdí tí mo fi nílò agbára?
Why do I need power?
Number one.
Number one.
Ok, kí n tó sọ number one. Èrè ìdí tí ọmọ Ọlọ́run ṣe nílò agbára pọ̀.
The reason why children of God need power is so much.
Ṣùgbọ́n màá ṣàlàyé ohun díẹ̀.
But I will brief you.
Mo fẹ́ kó o mọ̀ dájú.
But I want you to know for sure.
Agbára ni irinṣẹ́
Power is the instrument for protection.
fún ìdáàbòbò, ìfàyègbà,
In order for you to take charge, to be in charge, victory, and to dominate, dominion, to dominate.
ìṣẹ́gun àti ìjẹgàba. Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ jẹ́ alágbára nítorí ogun lè dìde lójijì.
Christian must be powerful because battles might arise anytime.
Now, kí ni ìdí tí mo fi nílò agbára?
Why do I even need power?
Number one.
Number one, for the enemy to bow.
Kí ọ̀tá lè tẹríba. Psalm 66 verse 3.
Psalm 66 verse 3.
Ẹ kọ́ bá mi kà á.
Let them read for me.
Ẹ wí fún Ọlọ́run pé ìwọ ti ní ẹ̀rù tó nínú iṣẹ́ rẹ, nípa ọ̀pọ̀ agbára rẹ ni àwọn ọ̀tá rẹ yóò fi orí wọn balẹ̀.
Say unto God, How terrible art thou in thy work! Through the greatness of thy power shall thy enemies submit themselves unto thee.
Wo ìgbà tí ogun yí Èlíṣà ká ní òru.
While battle surrounds Elisha at the midnight?
Nínú Àwọn Ọba Kejì orí 6 14 to 18.
In the book of Second Kings chapter 6, 14 to 18.
Èlíṣà gbàdúrà kí Olúwa bu ìfọ́jú lù wọ́n.
Elisha prayed the Lord to blindfold them.
Ó sì rí bẹ́ẹ̀.
And it was so.
Torí Bíbélì pé fi agbára rẹ agbára Ọlọ́run kó mú àwọn ọ̀tá wa tẹríba.
Because the Bible says the Lord should use his power to make our enemy to bow.
Bákan náà nínú ìwé Mark orí 5 ẹsẹ̀ 6.
In the book of Mark chapter 5 verse 6,
Ní ìgbà tí ọkùnrin ará Gádàrà tó ní ẹ̀mí àìmọ́ tó rí Jésù.
why the man from Gadara that had unclean spirit saw Jesus, the Bible says Bow down for him.
Bíbélì wípé ó forí balẹ̀ fún. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ogun àti ọ̀tá.
Every battle and enemy, the battle from your father, from your husband's house, from your ministry.
Ogun lé bàbá, ogun lé ọkọ. Ogun iṣẹ́ Tí wọ́n tẹríba fún.
Amen. They bow down for you. Amen.
Number two.
Ìkejì.
Kí ọ̀tá má bàa ṣe ọ́ ní ibi.
For enemy not to harm you.
Genesis 31 verse 29.
Genesis 31 verse 29.
Torí Lábánì ó sọ gbangba.
Because Laban said it He said it to Jacob.
Ó sọ bẹ́ẹ̀ fún Jacob, yes. Yes.
Ó wà ní ipá mi láti ṣe yín ní ibi, ṣùgbọ́n Ọlọ́run bàbá yín ti sọ fún mi ní òru àná pé kíyèsí ara rẹ kí wọ́n kí ó má ṣe bá Jákọ́bù sọ rere tàbí búburú.
Hallelujah.
It is in the power of my hand to do you hurt. But the God of your father spake unto me yesternight, saying, Take thou heed that thou speak not to Jacob either good or bad.
Gbọ́ nǹkan tí bàbá ìyàwó ń sọ fún ọkọ ọmọ ẹ̀.
This is what the father-in-law was saying to his son-in-law.
Pé ó wà nípá mi láti ṣe ọ níbi.
That it is in my hand to hurt you.
Ọkọ ọmọ rẹ̀.
The husband to his daughter.
Ó ní Ọlọ́run bàbá rẹ̀ ló farahàn mí.
The God of your father appeared to you.
Gbogbo ẹni pinnu láti ṣe ọ níbi ṣe ọ níkà.
Everyone that determined to hurt you, to harm you.
Áńgẹ́lì Olúwa kó lọ dẹ́rù bá.
Amen. Angel of the Lord, go there and scare him.
Ọba kan wà nílùú Ìbàdàn ní ọdún pípẹ́ díẹ̀.
There is a king at Ibadan very long time that accepted Jesus.
Tí ó gba Jésù. Ní ọkùnrin alágbára olóògùn kan wá bá.
And the mighty man that has Said,
Ó ní kábíyèsí. Ó pé mo ránṣẹ́ pè ọ́ ò wá.
I sent for you, you did not come.
Ó ní ní ìjọ 7 òní pé ọba máa kú.
Said in 7 days time that the king would die.
Ọba dáhùn wípé tiẹ̀ ló sọ yẹn torí èèyàn ni ọ́.
Answer and said, You said your own because you are man.
Ó ní ní orúkọ Ọlọ́run alàyè tí mo gbàgbọ́ tí mo dẹ̀ ń sìn.
In the name of the living God I accepted in 3 days time you will die.
Ní ọjọ́ 3 òní ó kú. Nítòótọ́ nígbà tó ọjọ́ 3 pé ọkùnrin alágbára ó kú.
And truly, 3 days after that powerful man died.
Wo agbára Ọlọ́run ju tayé lọ.
The power of God is more than the world.
Wọ́n kì í halẹ̀ mọ́.
They don't.
Àwa la ò wá agbára Ọlọ́run yìí.
They don't scare you. They are the one that did not seek the power.
Ṣùgbọ́n mo wí látòní lọ.
But I say to the name of the Lord, the power of God.
Agbára Ọlọ́run kó gbé ọ wọ̀.
Amen.
Kó gbé mi náà wọ̀.
Amen.
Ní orúkọ Jésù. Mo gbàdúrà.
Jesus' name. I pray.
Gbogbo ẹni tí ń pè láti ṣe ọ́ níbi.
Everyone that is planning to hurt
Ó máa tọ́ ara rẹ̀ sí ara rẹ̀ ní orúkọ Jésù.
to hurt his or herself in Jesus'
Wá gbọ́ Psalm 5 verse 10.
Now listen to Psalm 5 verse 10.
Psalm 5 verse 10.
Psalm 5 verse 10.
Ó ní ìwọ dá wọn lẹ́bi, Ọlọ́run.
Destroy thou them, O God.
Kí wọ́n kí ó ti pa ìmọ̀ ara wọn ṣubú.
Let them fall by their own counsel.
Àmín o, àmín, àmín, àmín.
Amen.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ìgbìmọ̀ ibi lórí rẹ.
Every evil conspiracy over your life, everyone conspiring evil against your children.
Gbogbo ẹni gbèrò ibi lórí àwọn ọmọ rẹ. Olúwa sọ gbogbo rẹ̀ di asán.
Amen. The Lord turn everything to vanity.
Àmín.
Amen.
Number three.
Ìkẹta.
Kí ni mò ń sọ?
What am I saying?
Ni wípé kí nìdí tí mo fi nílò agbára?
That Why do I need power?
Ṣé wọn náà mọ̀ bó ti nílò agbára báyìí?
Do you now know that you need power?
Number three, kí o lè fi agbára Ọlọ́run lé àwọn ẹ̀mí èṣù jáde.
So that you can use the power of God to send away the power of darkness.
Nínú ìwé Matthew 10 verse 1.
The book of Matthew 10 verse 1.
Matthew 10 verse 1.
Matthew 10 verse 1.
Bíbélì pé Jésù pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ.
The Bible says, Jesus called, gathered his 12 disciples.
Ó fún wọn ní agbára lórí àwọn ẹ̀mí èṣù.
He gave them power over evil spirits.
Ìwọ náà gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹ̀yìn Jésù tí Jésù á fi agbára wọ̀.
You also, you must be one of the disciples of Jesus that he will endow with his power.
Kí èṣù lè fi ilé rẹ̀ lẹ̀.
So that devil will leave your home.
Kó fi ayé rẹ̀ lẹ̀.
He will leave your life.
Tí wọ́n wọnú ìwé Ìṣe Apọ́sítélì 16 verse 18.
Said the book of Acts chapter 16 verse 18.
Ọmọbìnrin tí ó kún fún ẹ̀mí òkùnkùn.
The lady that was filled with unclean spirit.
Apostle Paul wípé ní orúkọ Jésù Kristi kí Kí ẹ̀mí àfọ̀ṣẹ jáde kúrò lára, ó sì jáde lọ.
Apostle Paul decreed that in the name of Jesus that the evil spirits will depart from her, and it left.
Mo wí ní orúkọ Jésù.
I say it in the name of Jesus.
Gbogbo ẹ̀mí àìmọ́ lára rẹ, kó jáde pẹ̀lú àṣẹ ní orúkọ Jésù mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Every unclean spirit in your body, get out with fire. In Jesus' name as I'm talking.
Àmín.
Amen.
Number four.
Number four.
Láti ní ìpín tí kìí ṣe ẹyọ kan.
In order to have portion which is not one.
Ayé ò fẹ́ kéèyàn ní púpọ̀, wọn ò fẹ́ kéèyàn ní sí o.
People did not want us to have more.
Ṣùgbọ́n tó o bá ti ní agbára nínú Olúwa, wà á ní púpọ̀.
But once you have power in the Lord, you have many.
Joshua 17 verse 17.
Joshua 17, 17.
Ó ní ìwọ ní agbára, ìwọ kì yóò ní ìpín kan ṣoṣo.
He said, "Thou have power. Thou will not have one portion."
Number five. Kí o lè borí alátakò.
Number five. So that you can overcome the antagonist.
Acts 8 verse 13.
Acts chapter 8
Gbogbo ẹni tí ń takò níbi ire, Olúwa pa wọ́n lẹ́nu mọ́ lórúkọ Jésù.
Everyone that antagonizing the Lord will silence them in the name of Jesus.
Mo lọ program kan ní ẹnu ìjọba mẹ́ta yìí.
I went to a program of recent.
Ẹnìkan nínú church ó ń gbèrò pé ó fẹ́ ra mọ́tò fún pásítọ̀.
Someone in the church was planning to buy car for the pastor.
Ní ẹnìkan bá wọ́n bá sọ fún ẹni tó fẹ́ ra mọ́tò pé, "Ah, daddy ò daddy like iṣu.
And someone And somebody just told the person that, ah, that you will like yam.
Iyán, ó like iyán." Ẹni yẹn wá lọ ra iṣu jọ fún pásítọ̀.
And the person now went to buy a lot of yam for pastor.
Wọ́n tako pásítọ̀ níbi ire.
They antagonized pastor in the place
Gbogbo ẹni ń takò ọ́ níwájú olóore rẹ, lórúkọ Jésù, ó máa ya odi.
Everyone antagonizing you in presence of the pastor. Amen. In Jesus' name you become dumb.
Á yàrá lórúkọ Jésù.
You become dark. In Jesus' name.
Wọn ò ní lóògùn alátakò mọ́.
You will not be antagonized.
Number six.
Number six.
Nítorí ogun ayé àtogun ẹ̀mí le.
Because this worldly battle and the spiritual ones are tough.
Ẹ jẹ́ kó fún mi ní Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 3 and 5. Ọmọ àbá mi kà á.
Let me give me 2 Corinthians 10, 3 to 5.
Ogun ayé àtogun ẹ̀mí ó le.
Spiritual and the worldly battle is very tough.
Yes.
Nítorí pé bí àwa tilẹ̀ ń rìn ní ti ara, ṣùgbọ́n wọn kò jagun nípa ti ara.
Bẹ́ẹ̀ni o.
Nítorí ohun ìjà wa kì í ṣe ní ti ara, ṣùgbọ́n ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
Bẹ́ẹ̀ni sà. Ẹ̀ka bá ẹ̀ka 5.
Àwa ń sọ èrò gbogbo kalẹ̀ àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àwa sì di gbogbo èrò ní ìgbèkùn. Wá sì tẹríba fún Kristi. Àwa sì múra tán láti gbẹ̀san gbogbo àìgbọràn nígbà tí ìgbọràn yín bá pé.
Hallelujah. Ó yẹ ká Second Corinthians 10 3 and to 5.
For though we walk in the flesh, we do not war after the flesh.
Bẹ́ẹ̀ni.
For the weapon of our warfare are not carnal, but mighty through God to the pulling down of the stronghold, casting down imaginations and every high thing that exalted himself against the knowledge of God, and bringing into captivity every thought to the obedience of Christ.
Number 7.
Number 7.
Láti lè gba ààrẹ sílẹ̀.
In order to set yourself free, Judges 6 verse 14.
Onídàájọ́ 6 verse 14. Ọ̀rọ̀ agbára kọjá akọjá ọ̀rọ̀ ẹnu.
When we talk of issue of power is beyond mouth.
Bí kò ṣe kí o kún fún agbára Ọlọ́run.
But for you to be filled with the power, in order to set yourself free, and the Lord of hosts will set you free.
Láti lè gba ààrẹ sílẹ̀. Ọlọ́run ọ̀gá wa tú ẹ sílẹ̀ o. Number 8.
Number 8.
Kí o lè ga láyé.
So that you can be great in life.
Kó o lè ga láyé.
So that you can be great in life.
O nílò agbára Ọlọ́run.
You need the power of God.
Ọ̀tá ò fẹ́ kó o dìde.
Enemy did not want you to Enemy did not want you to The enemy did not want you to be but Amen.
Ọ̀tá ò fẹ́ kó o jẹ́ èèyàn. Ọ̀tá ò fẹ́ kó o ga. Ṣùgbọ́n ìwọ o máa ga. Ó ní Ọlọ́run alágbára ó máa gbé ọ ga.
Amen. The mighty Amen.
Ó máa gbé ọ débi ga lórúkọ Jésù.
You will take it to higher place in Jesus' name as you are becoming great.
Bí o ti ga, O ò ní jábọ́.
Amen. You will not fall.
Àmín.
Amen.
Kí ni agbára nínú Olúwa?
What is the power in the Lord?
Kí ni agbára yẹn gangan?
And what exactly is the power?
Number one, Jésù Kristi ní agbára.
Àkọ́kọ́. Jesus is the power.
Ẹni tó kọ́ bá sáré bá mi kà á.
Let them
First Corinthians 1 verse 24.
First Corinthians 1
24.
Ṣùgbọ́n fún àwọn tí a pè, àti Júù àti Hẹ́lẹ́nì, Kristi ní agbára Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Òun ni o. Kristi ní agbára Ọlọ́run yẹn.
But unto them which are called, both Jews and the Greeks, Christ is the power of God and the wisdom of God.
Bẹ́ẹ̀ni. Tẹ́ bá wá wo oníwèé Iṣẹ́ Àpọ́sítélì 9:34.
Now let's check the book of Acts, chapter 9, verse 34.
9 verse 34. Ọkùnrin wọn pè ní Ẹníà.
A man called Aeneas.
Ó wà lórí àkéte àìsàn.
He was on the sick To hear what
Ó gbọ́ tí Pétérù sọ ni. Pétérù pé Jésù Kristi mú ọ lára dá.
Jesus Christ healed you.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
And immediately he was healed.
Ó sì dìde. Ó fẹ́ ní agbára ní Jésù.
You want to have power? Have Jesus.
Jésù Kristi ní agbára Ọlọ́run.
Jesus is the power of God.
Number two, orúkọ Jésù.
Number two, The name of Jesus.
Orúkọ Jésù.
The name of Proverbs 18 verse
Ìwé Òwe 18 ẹsẹ̀ 10. Ẹ ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
Is a strong tower.
Ilé ìṣọ́ agbára. Ibẹ̀ orúkọ Olúwa náà kó agbára jọ sí.
In the name of the Lord we power.
Ẹ olódodo sáwọ̀ ló sì là.
That the righteous runneth into it and saved.
Wò ó nígbà tí Dáfídì fẹ́ bá Gólíátì jà.
Why did he wanted to fight Goliath?
Ó wí pé orúkọ ó ní mo tọ̀ ẹ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun.
He said, I have come to you in the name of the Lord of hosts.
Ẹ ìyẹn First Samuel 17 verse 45.
First Samuel 17.
Orúkọ Jésù ni Pétérù lò.
It was the name of Jesus.
Ìwọ náà lò ó.
You also use Work for you.
Yóò jẹ́ fún number 3. Ọ̀rọ̀ Ọlọ́run.
The word of God.
Ọ̀rọ̀ Ọlọ́run.
The word of God.
Hébérù 4 verse 12.
Hebrew 4 12.
Ṣùgbọ́n fẹ́ kó ka First John 2:14 fún mi.
But I wanted to read 1 John 2:14.
14.
Èmi kọ̀wé sí yín, ẹ̀yin bàbá, nítorí tí ẹ̀yin mọ ẹni tí ó wà ní àtètèkọ́ṣe. Èmi ti kọ̀wé sí yín, ẹ̀yin ọ̀dọ́mọkùnrin, nítorí tí ẹ̀yin ní agbára, tí ọ̀rọ̀ Ọlọ́run sì dúró nínú yín, tí ẹ sì ṣẹ́gun ẹni búburú ni.
Hallelujah.
I have written unto you, fathers, because ye have known him that is from the beginning. I have written unto you, young men, because ye are strong, and the word of God abide in you, and ye have overcome the wicked one.
Now ọ̀rọ̀ wo ó ní ẹ̀yin òun ti kọ̀wé sí láti kọ́ ṣe bẹ́ẹ̀ mẹ́ni tó wà láti kọ́ ṣe, ta ló wà láti kọ́ ṣe?
And who is it that has been from the beginning?
Ọ̀rọ̀ ni. Ó ní ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà.
That in the beginning was the
Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ó ní ọ̀rọ̀ náà wá ń gbénú àwọn.
And the word Which is their power.
Òun ní agbára wọn. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ní agbára.
Therefore, the word of God is power.
Number 4, ẹ̀mí rẹ̀.
His spirit.
Isaiah 59 verse 19.
Isaiah 59:19.
Number 5, àdúrà.
Number 5. Prayer.
Jacob 5 verse 16.
James 5:16.
Number 6, àwẹ̀.
Number 6. Fasting.
Isaiah 58 verse 6.
Isaiah 58 verse 6.
Number 7, ẹ̀jẹ̀ Jésù.
Number 7. The blood of Jesus.
Ìfihàn 12 verse 11.
Revelation 12 verse 11.
Number 8, ìfàmìróyàn.
Number 8. Anointing.
Isaiah 27 verse 10.
Isaiah 27 verse 10.
Ẹ Olúwa, mo ti jíṣẹ́ tó rán mi o.
Lord, I've delivered the message you sent me.
Mo ti parí ọ̀sẹ̀ mẹ́rin, part mẹ́rẹ̀ẹ̀rin.
I've completed the four parts.
Agbára nínú Ọlọ́run.
The power in the Lord.
Mo ti fi hàn àwọn ènìyàn.
I've showed people.
Bíbélì pé a ti fi hàn ìwọ ọmọ ènìyàn ohun tó dára tó tẹ́lẹ̀ dára ń gbé lọ́wọ́ rẹ̀.
Bible said we have showed unto man the better thing than what your creator is asking of you.
Ohun tí ayé rẹ nílò rèé kó o lè gbé ayé aṣẹ́gun.
This is what your life needs so that you can live a victorious life.
Mo ti jíṣẹ́.
I've delivered the message.
Ọlọ́run fún wọn ní agbára.
I've delivered the message. The Lord give you power.
Wọn lámùrí agbára.
Amen.
Ló wọn ní agbára.
Endow them with power.
Má jẹ́ káyé orí wọn mú.
Don't allow the evil ones get them.
Gbogbo ẹni tó ti ní agbára.
Everyone that possesses the power, let their power increase.
Jẹ́ kágbára wọn pọ̀ sí. Bẹ́ẹ̀ lórí.
So shall it be.
Ọlọ́run kó fagbára tún ayé rẹ̀ ṣe.
The Lord renew your life with power.
Kó fi tún iṣẹ́ rẹ̀ ṣe.
Renew your work with power.
Kó fi tún ilé rẹ̀ ṣe.
Renew your work with power.
Gbogbo ẹni tẹ́ gbọ́ message yìí, ẹ máa ní ẹ̀rí.
Those of you that heard this message, we have testimony.
Gbogbo agbára kó yọ padà lórí ọ̀rọ̀ rẹ̀.
Amen. The power change hand over your life.
Agbára kó yọ padà lórí ọ̀rọ̀ rẹ̀.
Power change hand over your life.
Ó di òmìnira.
You become free.
It is done.
Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
Jesus name. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ message yìí.
Those of you that you listen to this message, WhatsApp me so I'll send this message to you.
WhatsApp send message sí ọ. Màá lè send link YouTube wa àti TikTok wa.
So that I can send the link of our YouTube to you and our TikTok where I pray.
Ẹbí tí mo ti ń gbàdúrà. Àti daily prophetic tí máa ń sọ lójoojúmọ́.
And the daily prophetic I send shall be well with you.
Yóò dára fún yín. Lábàrọ̀ yóò máa bá yín gbé.
Peace of God will dwell Those of you supporting this program, Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn program yìí lọ́wọ́. Ẹ ò ní tán.
You will not Amen.
Ẹ ò dẹ̀ ní rìn òwò. Ayé yín ò ní bàjẹ́.
Your life will not get spoiled.
Tẹ́ ti rówó náà mú jáde.
Where you are getting the money from, it will not finish there.
Kò ní tán. Lọ́ra bùkún yín.
The Lord will bless Nigeria will be at peace.
Nàìjíríà wà lálàáfíà. Ogun State wà lálàáfíà.
We will say be at peace.
Gbogbo ìjọ Ọlọ́run.
All the church of God.
Ẹnu òkùnkùn kò ní borí yín.
Amen.
Agbára bíi ti ìgbàanì.
The power like a home.
Kó máa ṣiṣẹ́ lọ.
Work.
Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
You ministers of God.
Ọlọ́run kó ròyìn ní agbára.
The Lord endow you with power.
Bẹ́ẹ̀ lórí.
So shall it be.
Ògo ní fọlọ́ lókè ọ̀run.
Glory be to God in heaven.
Bẹ́ẹ̀ lórí o.
So shall it be.
Ọlọ́run kò jẹ́ tó rán mi o.
God. Deliver the message.
Orúkọ mi ni Ráfẹ́lẹ́ Adégbóyèga.
My name is Raphael Adegoye.
Táíwò JP. Ti ìjọ Restoration Bible Church.
Taiwo JP. From the Restoration Bible Church, Ìsàlẹ̀ Ìgbèyí.
Sálẹ̀ Gbèyí. Èmi kí n gbàdúrà fún ọ.
Come, sir, I'll pray for you.
Wá kí n mọ̀ ẹ̀kẹ́ mi náà mọ̀ ọ́.
Come, sir, I will know you and you know me.
WhatsApp kí n send message sí ọ.
WhatsApp me, sir, I send the message to you.
Nọ́ọ̀sì tó gbọ́dọ̀ agbára Ọlọ́run.
Next week, by the grace of God, Rock City, 8:30 to 9.
Ní Rock City, 8:30 to 9. A ó pàdé.
We shall meet again.
Àlàáfíà.
Peace.